Ẹsẹ̀ láwọn ará Facebook yìí, kí tún ní Portable tún ṣe báyìí torí Ọlọ́run?
Bàbá, ẹ káàsán sir.
Ah, ẹ káàsán o.
Yes sir. Ẹ má bínú o, ẹ jọ ṣára àdúgbò yìí ni?
Àdúgbò mi náà ni, kò sẹ́ni tí ò mọ̀ mí, Balógun ayára ná ọ̀bẹ nìkan jà fọ́gùn gbogbo lé nímú.
Ẹ ṣe gan ni sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá o. Mo sáré fẹ́ ríyàn nínú ilé bíbá yìí. Mi wàá mọ̀ tẹ́ bá lè máa bá mi ṣọ́kadà mi.
Sọ́kadà rẹ?
Bẹ́ẹ̀ ni sir.
Kò séwu, ìta náà mo sì wá, ṣé bó sáà ní pẹ́?
Ah ah, pé báwo, a ní 10 minutes, mo ti ṣe tán.
Ọ kò séwu.
Ẹ ṣe gan ni sir. Ẹ ṣe gan ni sir. Wow, ọmọ tó fine báyìí ládùúgbò yìí. Gbọ́dọ̀ mójú mi débẹ̀. Ah, hello.
Hi.
How are you?
I'm fine. And you?
I'm okay. I'm okay. Ah, what's your name?
My name is Sandra.
Sandra. That's a very nice name. How's your àdúgbò yìí yẹn?
Yeah, shop àǹtí mi.
Wow, shop àǹtí ẹ̀ rè?
Yes.
Wow, that's very nice. Actually, èmi náà wá kíyàn ládùúgbò yìí ní ṣó yẹ. Ẹ bọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé èmi ni mo ní bike ọ̀kan yẹn actually. Ṣó yẹ. So mo sáré fẹ́ rí ẹnìkan nínú ilé. Mi wàá mọ̀ tó bá lè máa bá mi ṣọ́ bike yẹn kí n fi padà dé. Torí ọ̀rọ̀ ṣe pọ̀ tèmi àti ẹ tájọ máa sọ. Ṣó yẹ? You understand? That's very good. That's very nice. Jẹ́ kí n sáré yọjú sí wọn. Àbí, oh, fine girl.
Huh?
Mi ì mọ̀ tó bá lè bá mi di precious key mi yé mu.
Oh.
That's the key to my heart. Jẹ́ kí n dé ká wá sọ̀rọ̀. Mo ń bọ̀. Oh.
Sọ ń gbó lórí búbu. Ìgbà tó mọ̀ pé lẹ́nìkan tó fi sọ tẹ́lẹ̀, kí ló wá ń dá láàmú fún? Jíjẹ chicken kan rèé, ah ah, ọba araka.
Okay, Banji.
All right, sir.
I think you have heard what I said, right?
Everything ló ti yé mi.
I will see you later. Go take care, my dear.
All right, sir. All right.
Ọmọ dáadáa.
Ẹ ṣé gan ni, sir. Kẹ́yìn náà take care, sir.
Okay, má worry, my dear.
Yes, sir. Baby yìí ti padà kúrò níbí báyìí. Òun ló lose. Yeah! Jesus! Sandra ni mo fún ní key bike. Sandra ni mo fún ní key bike. Sandra wà níbí báyìí. Bike yẹn wà níbí báyìí. Yes. So what's going on here? What's going on here? Yes, I gave Sandra the key. Sandra was there. My bike was there. So, Baba, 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 ẹ ká sùn. Ẹ jọ̀ọ́. Ẹ bá mi rí Sandra.
Ṣé Sandra Benede?
Bàbá, Sandra Benede bá wo? Sandra tí mo fún ní key kan tó ní pé mo wọnú lé.
Wọ́n bí ṣé kí n gbé ọ débẹ̀? Ó ti gbé.
Yeah.
Wọ́n bí wá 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 wá. Sọ pé pọ̀.
Múlẹ̀. DJ YK múlẹ̀.
Wait, wait. Your sakara is too much. Can't you follow me? Oh yeah, follow me now. Follow me, huh? Sweet boy, sweet girl. Huh? Mwah.